Gẹ̀ẹ́sì náà ìwọ lọ́nà o.
Bàbá tó bí ẹja dùkú ni. Ẹja bàbá tó bí ẹja dùkú ni. Àbúrò mọ̀ pé kọ́ wà lórí ẹ. Ọ̀dà tó bá ti bí tó bá ti ní pọ́lásì yẹn máa rí mi tán.
Gbádégẹ̀sin la mú, kò sì sí tó fẹ́ ṣe.
Very good, very good. Ara ò ní rọ ọkọ, ara ò ní rọ adìyẹ yín.
Kò sí tó máa ṣẹlẹ̀, èyí owó òní agídí nìkan ló kọ́kọ́ rù. Àwọn wí Ọlọ́run lè lu èmi.
Ó dà, kò burú, ó mọ̀ ṣẹlẹ̀. Má sàṣùpara o. Má sọ àṣùpara, kò sí nǹkan tí mi lè fi rọ. Kò sí gbogbo ọ̀dà kó wà ń bus stop, mo sọ fún ẹ, bójú ẹ̀yìn. Kó o lánàá ọjà, bójú ẹ̀yìn.
Kí Gbádégẹ̀sin tún kúrò lórí ọba, kò tún ní kàn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún tó bá kàn ọ́ lọ́mọ àlè ní mi.
That is tó bá ti remain nígbà yẹn. That is tó bá ti remain.
Lémi.
Ọ̀dà tó bá gbọ́ pẹ́ lóru, má sùn wọra o.
Àtijọ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Àtijọ́ tí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà.